Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmàdò.
Ìmàdò.
Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o.
Títí títí o. Bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló lè sọ ibi tó máa wó sí. Ọmọ tí bàbá ń bá wí tó wá rùn kí, ó ṣetán tí yóò parun lójijì. Bá a ti rìn là ń kọ́ ní ìrínisí nìsọ̀ni lọ́jọ́. Black bra,
Black bra,
oh,
oh, black
black bra.
Báwo ṣe lóró tó?
Báwo ṣe lóró tó?
Oúnjẹ ní fún aláǹgbá. Àtàtọ̀ bàbá akọ òkúta já.
Òkúta já.
Àdóhùn àmúṣebẹ̀.
Àdóhùn àmúṣebẹ̀.
Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmàdò.
Ìmàdò.
Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o. Black bra.
Ìgbà tó rẹrù owó rẹpẹtẹ, olówó ò tẹ́rù, àgbìgbò rọra fò, kó má bàa forí sọ́gi. Labalábá má má dìgbò lẹ́gùn o, kó má bàa yà láṣọ. A kì í dùbúlẹ̀ nílẹ̀ káyé ṣubú, a kì í gbélẹ̀ fọ́rùn rọ́ o. Bádìyẹ ṣogún tó ṣọgbọ̀n jù bẹ́ẹ̀ lọ, àgọ́ ń bọ̀ wá dé ẹdìyẹ. Ó ó ẹ máa ṣe lọ, àṣegbé kankan ò sí láyé.
Àṣegbé kankan ò sí láyé o.
Black bra, black bra, oh,
black bra,
black bra, black bra, oh,
black bra,
oh, oh,
black bra.
Black bra, black.
Báwo ṣe lóró tó?
Báwo ṣe lọ́rọ̀ tó?
Oúnjẹ ní fún aláǹgbá.
Oúnjẹ ní fún òkè
Àtàtọ̀ bàbá akọ òkúta já. Àdóhùn àmúṣebẹ̀.
Àdóhùn àmúṣebẹ̀.
Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmàdò.
Ìmàdò.
Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o.
Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yahweh. Yahweh, Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yahweh. Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yahweh. You came from heaven to earth to show the way.
Ẹ kú iṣẹ́ o.
Yes, ma'am.
Peace of the Lord be unto you all.
Amen, ma.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Thank you very much, ma. Yeah, just continue. You came from heaven to earth to show the way from the earth to the cross.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn obìnrin fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsì ṣe ara wọn lọ́ṣọ̀ọ́, pẹ̀lú ìtìjú àti ìwà àìrékọjá, kì í ṣe pẹ̀lú irun dídì tàbí wúrà tàbí pẹ́ẹ̀lì, tàbí aṣọ olówó iyebíye, bí kò ṣe pẹ̀lú iṣẹ́ rere èyí tí ó yẹ fún àwọn obìnrin tí ó jẹ́wọ́ ìwà bí Ọlọ́run.
Esther. Esther. Ní gbólóhùn kan mo bí ẹ. Gbogbo nǹkan tẹ́gbọ́n ẹ kà jáde fún ẹ nínú ìwé mímọ́ yẹn, èwo ló jọmọ́ ìwà tó wà lọ́wọ́ tiẹ̀ gẹ́gẹ́ bí ọmọ olùdásílẹ̀, gẹ́gẹ́ bí ọmọ tó ti inú ìdílé ìgbàgbọ́ jáde? Esther, ó múra báyìí láti mission house, ó dẹ̀ ń bọ̀ ọ̀nà church, ó múra báyìí. Kí ló dé tó fẹ́ sọ wúrà ẹ̀dọ́mọ ilé? Esther, kí ló dé tó ń pe Ọlọ́run tó pè mí? Kí ló dé tó ń pè níjà? Kí ló dé tó ń pe ìpè mi níjà? Tí ń pè mí ìfìlànà Ọlọ́run tó yín ni àbí tí èwo? Kí ló dé tó ń dojú tì mí, Esther?
Mummy, kí ni mo ṣe ń sìn? Ṣé mo jalè ni? Àbí wọ́n sọ fún yín pé wọ́n ká mi pẹ̀lú ọkùnrin? Ṣé yóò tún gbọ́dọ̀ wọṣọ mọ́ mi lẹ́yìn ni? Àbí kí ló dé ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ torí tèmi ẹ̀ẹ́dẹ̀ ṣe prayer meeting? Ẹ̀ kí ni mo ṣe ń sìn? Kò sí kan lẹ́yìn ṣe tó tẹ̀yìn lọ́rùn. Ẹ fi mí lẹ̀ jàre.
Esther! Esther! It's okay, Mom. It's okay, Mom. Má bá sọ̀rọ̀, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́.
Kí ló dé tẹ́sà ṣe báyìí? Kí ló dé tẹ́sà ń hùwà báyìí?
It's okay.
Kí ló dé tí ò fi wọ́n ṣe àwòkọ́ṣe?
Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Kí ló dé tí ẹ̀mí tó ń gbénu Esther tó ń pe ìpè Ọlọ́run níjà nínú ayé mi? Ó fẹ́ Esther fẹ́ tara mi, ó fẹ́ máa kọsẹ̀. Esther fẹ́ tara ìpè mi, ó fẹ́ máa kọsẹ̀. Bá mi bá sọ̀rọ̀.
Má bá sọ̀rọ̀, Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Àmì o.
Okay.
Black, brown, oh, black, brown, black, brown, black, brown, oh,
So the shop information is correct.
Ó wà okay. Kò lè escape.
Okay, lọ arrange àwọn girls.
Okay, boss.
Àtàtàn bàbá akọ òkúta jà. Òkúta jà. Àdóhùn àmúṣe. Ẹ̀dá kékèké bí ọ̀fà ìmọ̀dó. Ìmọ̀dó.
Oh baby.
Ọgbọ́n ìkan respond ní ṣá.
Bàjẹ́. Okay, so ta ló ń wùnú yín kí ó lọ lẹ́ẹ̀kan sí?
Ah, I'm good.
Ṣé ṣọ̀pẹ̀ tí wọ́n okay?
I'm good. Oh, but mama, kíní yìí ó dúró síbẹ̀ ni rẹ̀.
Ó máa dúró, ẹ mọ̀ nǹkan tí mo fún ni 500 milligrams.
Oh my God!
Ṣé bó ṣe wà yẹ tó bá kú bọ 9 days after kí ni ìtumọ̀ dì?
Dúró ni. Mo fọ́ ọ.
Kí ni?
Kí ni? Kí ni?
Ẹ bá mi wá ọjà àti mílìkì.
Malt, ó bẹ́ẹ̀ wo malt. Ọmọ ṣe ó fẹ́ mu malt, ó fẹ́ mu malt tó máa tẹ́.
Mama.
Ẹ bá wọ ìwà mú mi ìkọ́ àwọn ọ̀rẹ́. Ṣé acid ṣì wà?
Ó ṣì wà.
Ẹ lọ gbé wa bẹ́ẹ̀ mú milk.
Ah ah, mo ti wà okay.
Kí ló ń sọ̀rọ̀?
Mo ti ní stress.
Ó ní mọ́.
Stress ti wà, stress ti wà.
Ẹ̀yin náà wèrè. Ẹ dájọ́ fún.
Idiot.
Labalábá máa má dìgbò lẹ́gùn o, kó má bàa yà láṣọ. A kì í dùbúlẹ̀ nílẹ̀ káyé ṣubú, a kì í gbélé fọ́rọ̀rọ̀.
Ẹ lọ dispose ẹ.
Bádìyẹ ṣogún tó ṣọgbọ̀n jù bẹ́ẹ̀ lọ, àgọ́ ń bọ̀ wá dé ẹdìyẹ.
Mr. Lawal, díẹ̀díẹ̀ imú ẹlẹ́dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ òun wọgbà. Activities àwọn Black Bra ní campus yìí ó mà ti ń kọjá agbára wa láṣẹ.
Ọ̀gá, ká ní ẹ̀ tètè gbà sí mi lẹ́nu pé ká pè ká ìrókò wọn, òun ló di nǹkan tó ń gbégbọ́n láàyè.
Ṣé wà?
Ká ní school authority gbà sí mi lẹ́nu bá ti tètè fẹ́ẹ́ mọ̀. Ẹ wá wò ó sìn. Àṣà obìnrin àtẹ̀yìntọ̀ kò lè dá lágbo ní Dr. Williams ń dá. Ẹ sì gbà sí lẹ́nu, òun ló délẹ̀ yìí.
Ẹ wo, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ìyẹn ti bá nà lọ. Ọ̀rọ̀ ẹni ní kẹ́ jẹ́ ká gbájúmọ́ kó má bàa pọ̀ láwa lára. How can we curb this menace called Blabra? If you fail to stop them now, they will stop us soon. Who knows their next target?
I think I have a suggestion.
Eh?
Very good. I trust you.
Bọ́mọdé
So, kí ló mọ̀ gan-an? Tired of what?
Ẹ jẹ́ ń wo alábòsí ní.
Man,
Jẹ́ ń wo
ó ti ẹ̀rẹ́ èmi bí.
Ọmọ tó ga, let me see jọ. Ọmọ tó ga. Mo mọ̀, ó dà mo mọ̀, ó dà mo mọ̀. Mo mọ̀, mo ní mo mọ̀. Mo ní mo mọ̀. Ọmọ mo mọ̀ bọ́ ẹ̀. Wàláì mo mọ̀, Ọlọ́run mo mọ̀. Gbọ́ mi mọ̀ bọ́ ẹ̀. Ṣé mi ò mọ̀ mọ̀ mọ̀? Irọ́ ni mo mọ̀ o, àwọn ẹlẹ́ṣin mi. Àjẹkù mi mọ̀.
Hello.
Mo mọ̀.
Hi.
But really, this is not nice. This is not nice. Òyìnbó tó ṣe mọ́tò tó bá fẹ́ kó jẹ́ pé orí boot ló máa máa jókòó sí, ibẹ̀ ni kò bá gbé chair sí náà.
Excuse me? What?
Ṣọ́rọ̀ mi yé yín?
Ṣé ẹ fẹ́ sọ fún mi pé inú yín ò dùn bí àwa obìnrin ta fine tó báyìí táyé jókòó sórí mọ́tò yín?
Inú mi dùn.
Yes.
Pẹ́yìn jókòó sórí mọ́tò mi. This is really sad. Truly, I've got taste. Not your kind.
What? Really?
Yeah.
Guy, bó ló sì máa Gẹ̀ẹ́sì rí?
Èmi mọ̀rú àwọn eléyìí rí. Nígbà tí nǹkan ò ṣe mí, wọ́n á yí kí ni mo fẹ́ fi irú wọn ṣe. Ah. But really, tí a máa ń tán ta shock Toyota ń sin ṣá.
Ó ti wọ́n gan o.
Bẹ́ẹ̀ ṣe tó yẹ rẹ̀ jókòó sórí mọ́tò. Ah, tí o bá ń ṣe nǹkan tó dé tó ní ká wá wò òun. Àwọn tó ń gbà yín sí screen wọ́n ṣèkà fún yín ni o. Lórí ibi kọ́lẹ̀ belong sí o. Ó níbi tó ń kó àwọn ọlọ́pọlọ sí, ó dẹ̀ níbi tó ń kó àwọn ẹran sí. Ibi àwọn ẹlẹ́ran yẹn gan lẹ belong sí. Ẹ bọ́lẹ̀ lórí mọ́tò jọ. Ẹ dẹ̀ sì jókòó síbẹ̀. Kọ́nù mi ọ̀nà káyọ̀ ọ̀nà báàgì. Tẹ́rí bí ẹrù olè ẹ ṣe tó ní kọ̀ọ̀kan ẹ dẹ̀ fẹ́ bá a. Bàbá mi ò go jàre. Ta ló ní báàgì ẹ gbé?
It's okay.
Ma ah ah. You know I'm one on myself. I don't like rubbish.
Bọ̀bọ̀ yẹn ń tajà.
Nice one. This is nice. I love this. Wow. Wow. Yeah. Wow. And this kind of thing I dey like. I swear. And this kind of thing I dey like.
Black bra. Mo kí gbogbo yín, ẹ kú ìyànjú, ẹ kú akitiyan. In fact, I must commend you girls for your fearlessness. Indeed, you are all warriors. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, kò sí ọ̀rọ̀ mi lẹ́nu school authority àti àwọn students ju ọ̀rọ̀ wa lọ.
Wọ́n fi kú ṣeré ni.
Bẹ́ẹ̀ ni, jẹ́ kó mọ̀. And that is why other groups, other fraternities are jealous of our giant strides.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí wípé kí ni? Àwọn náà fẹ́ trend. Ẹ máa jẹ́ ká gbàgbé o. My inaugural speech ní ọjọ́ tí mo attain first position of this honourable frat. I am committed and dedicated to putting this honorable fraternity on the front line of other groups. And I know that together we can achieve it if we are united. Black bra! Black bra! Black bra!
We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank you, Daddy. Thank you, my. Oh, we are saying thank you, Daddy. Thank you, my Lord. We are saying thank you, Jesus.
Thank you, my.
I say we are saying thank you, Daddy, Baba. Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run alágbára. Bàbá, ǹjẹ́ àwọn ọmọ rẹ wà níwájú rẹ ní wákàtí ọ̀wọ̀ yìí láti ṣe bí a ṣe ń ṣe, bí a ṣe ń kọ́ ara wa ní ẹ̀kọ́ ní gbogbo ìgbà láti mọ̀ nípa ọ̀rọ̀ rẹ? Ọlọ́run máa bá wa lọ.
Àmín.
Ẹ̀mí mímọ́ máa bá wa lọ.
Àmín Jésù.
Ọlọ́run, gbogbo ohun tá a máa bára wa sọ lónìí, Holy Ghost, bí wọ́n ṣe ń gba etí ọ̀tún wọlé, Ọlọ́run wá sì jẹ́ kó gba àtòsí jáde. Bàbá, wà pẹ̀lú wa, a ó máa yìn ọ́, a ó máa gbé ọ̀gá. Orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ṣé rí àwọn ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ lónìí? Mo máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ó yàtọ̀ sí èyí tá a ti ń bára wa sọ tẹ́lẹ̀. Ṣé rí nínú ìwé mímọ́, Ọlọ́run jẹ́ kó yé wa. Please, somebody should just go to Job 14. Start from 7, verse 7. Ẹ jẹ́ kí n kà láti rí. Ó ní nítorí àbá wà fún igi, bí a bá ké e lulẹ̀ pẹ́ yóò sì tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ tuntun kì yóò dá. Look, let me tell you something. I want to talk about faith. Ìgbàgbọ́. Ṣé rí ìgbàgbọ́, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà tó jẹ́ pé wọ́n máa ń ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n wọn ò ní ìgbàgbọ́. Look, ṣé rí Bíbélì fi wá níbí yìí, ó jẹ́ ká mọ̀, ó ní nítorí àbá wà fún igi. You see, àbá, I don't know if you understand àbá. Àbá, that means there's still hope.
You know what I'm saying? Now, igi, wọ́n fi Bíbélì fi wá wé igi tí a gé kúrò, a gé lórí kúrò. Ṣùgbọ́n ó jẹ́ ká mọ̀ bíbí, ó ní tí ẹ̀ka ẹ̀ kékeré kò sí bó ṣe wù kó kéré tó bá kọ omi, ó máa ṣe kí ni? Ó máa sọ. That is faith. Ẹ kà fún mi ní English, Sister Deborah. Job 14:7. Mo fẹ́ sọ English ẹ̀kẹ́ rí bó ṣe rí.
For there is hope of a tree,
For there is hope for the tree.
if it be cut down, that it will sprout again, and that the tender branch thereof will not cease.
Yes. Oh yes. That's it. For a tree, nítorí a ké lulẹ̀, ṣùgbọ́n tó bá rí omi, ó máa ṣe kí ni? Ó máa sọ. And that is why you should have enough faith in God in whatever you are doing. Ọgbẹ́ni tẹ́ bá ń ṣe láyè, tẹ́ bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run yóò ṣe, yóò sì ṣe. And nítorí ìdí èyí, èyí tá a sọ lẹ́nu yìí náà, ká má gbára lákòókò. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ wa wá sí ìdádúró. Please let us rise on our feet so we can pray.
Pé nǹkan tó dáa ni kọ́mọ ẹlẹ́ran máa jẹ eegun, àbí kọ́mọ aláṣọ máa wọ àkísà. Tó bá yẹ pé mo mú nǹkan míì mọ́ ìgbàgbọ́ mi ni, àbá sọ pé bí látòrí ẹ̀ ní Sátánì fi ń fi ẹ́ nà mí nípa aṣọ. Ìwọ ọmọ onígbàgbọ́, ẹ ọ̀sán, àárọ̀, òru, kò sí ìsinmi nínú ilé yìí tá a ti kí ń bọ Ọlọ́run jíròrò. Iṣẹ́ Olúwa tó yẹ kó o mú ní ọ̀kúnkúndùn, o wá fi ọwọ́ yẹpẹrẹ, ọwọ́ tí ò tẹ̀ nítumọ̀, o wá fi mú yẹn. Ah, ó máa ṣe o. Wọ́n ní igi tó tọ́ kì í pẹ́ nígbó. Kọ́lá má bá mi délẹ̀ fún brother Paul o. Ìgbà jẹ́ pé brother Paul wà láyé, àwa máa ṣe rádàrádà tọ́tẹ̀ ń ṣe yìí.
Mummy, ṣó kọjá youth meeting tí mi ò lọ ni? Ṣó kọjá mi? They are compulsory and they are obligatory services. Ṣé mo pa Sunday service jẹ́rí ni? Ẹ wo, ìgbàgbọ́ ẹni ọkàn ẹni ló wà o. Ọlọ́run gan mọ̀ pé ẹ̀ka hustle ní weekdays ló fi sọ pé ìgbàgbọ́ láì ṣiṣẹ́ òkú ni.
Ọlọ́run, lẹ́nu tí ẹnu gbólóhùn yẹn ti jáde pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Nítorí pé Ọlọ́run fi ìwà láyé àti ìwà láyé, ó fi orí ọ̀fẹ́ àǹfààní ẹ̀, ó fi jì ẹ́. Ẹ fi òjò ní ìfìfẹ́ lẹ́nu tí ẹnìyẹn ti ń jáde fún mi pé gbàgbọ́ láì ní iṣẹ́ òkú ni. Jọ tó bá ṣe gbọ́sẹ̀ náà tí Ọlọ́run bá fi ẹwà bí àlùbáríkà sí kọ́.
Mummy, ṣé mi mo sọ bẹ́ẹ̀ ni? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ náà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. God worked tirelessly for 6 days and rested on the seventh day. So àárín ọ̀sẹ̀ kò sí fún rọ̀bọ̀rẹ́bẹ.
Jésù mi, Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Ǹtẹ̀ráyè rọ̀bọ̀rẹ́bẹ.
Má jẹ́ kí n tẹpasẹ̀ Esther, má jẹ́ kí n jẹ̀bi níwájú Ọlọ́run.
Ṣé o rí pé wọ́n ló ń ṣe yan bí ọ̀kà? Course tó yẹ kó ṣe lẹ́ẹ̀kan and come out in flying colours. Ó wá di kan tó ń ṣe lẹ́ẹ̀mẹ́ta. You see, what you cease to understand is I am the alpha and the omega of my course. Nǹkan tó bá dẹ̀ wù mí mo lè ṣe pẹ̀lú ẹ̀. Well, but now tó ti decide láti dance to my tune, èmi kan ti ready láti jó sí gbẹ̀du ẹ̀.
Dr. Williams, ṣé gbogbo nǹkan tẹ́lẹ̀ ń sọ yìí ó dá yín lójú ṣá?
Kí ló fi ń ṣeré bí ọmọ ejò yìí? Okay, go get somewhere and write this down. I am giving you an accumulated 80 marks.
Wow.
28 for the continuous assessment and 52 for your exams.
Wow. That would be nice. Thank you so much, sir.
Máa dúpẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Gbogbo ara báyìí lèèyàn máa fi dúpẹ́ oore.
Mo ti wà bí already. It's not a problem. But, Doc, ṣé àwọn pé ìgbà míì ojú ta bá bá gun igi, wọn kọ́ la máa ń bá sọ̀kalẹ̀ o.
Má sọ̀rọ̀ jù bíi tèmi kọ́. Wo wọ́n sì kọjá bẹ̀rẹ̀ ṣe.
Ẹ ṣọ́. Okay.
Jessica, you see, the way you dress is the way you be addressed. I mean, ìwọ náà wò múra ẹ̀.
Ọmọ òdìdó onígbàgbọ́. Mímọ̀ nǹkan tó máa ń ṣẹ̀yìn ọmọ sí. I mean, ìmúra yín, ìwà yín àti ìṣe yín, ó máa ń tako nǹkan tí Bíbélì ń kọ́ yín àti nǹkan tá à ń kọ́ yín ní gbogbo ìgbà.
Mummy, ẹ má bínú mà, wọ́n ní bíbá là ń bọ̀.
That's the point. That is where you are wrong. Ó nítorí pé mọ́mí ò sọ fún ẹ pé church premises náà ń bọ̀. Is that a good excuse for you láti múra báyìí? No, it's not. You see, ìgbàgbọ́ yín ti rọ̀ mọ́ wípé nígbà tẹ́ bá wà nínú ilé lọ́dọ̀ àwọn òbí yín àbí tá a bá wà within the church premises nìkan lè gbọ́dọ̀ múra decently. No, it's wrong. Ó fẹ́ gbọ́? Sórí ayé tó ń wò yẹn, ayé ò ráyè láti ka Bíbélì mọ́. Àwa Kìrìsìtẹ́nì, àwọn onígbàgbọ́, òun ni Bíbélì tí ayé ń kà ń sìn. Ọ̀nà tó ń dẹ̀ fi ń gbà kà wá nìyí nínú ọ̀rọ̀ tó ń tẹnu wa jáde. Ìwà wa, ìrẹsẹ̀ wa, ìmúrasí wa àti ìṣesí wa. Ó ní nǹkan tí wọ́n ń kà báyìí tí wọ́n á fi máa sọ wípé ó dẹ̀ sọ pé onígbàgbọ́ lòun, ẹ̀wọ̀n dẹ̀ sọ pé ọmọ onígbàgbọ́, ẹ̀wà tó ń wù. That's the way we are being read now. Ó ló fi jẹ́ pé ó yẹ ká máa kíyèsí gbogbo nǹkan tá a bá ń ṣe kí ayé má bàa máa ti ara wa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Kì í ṣe church premises nìkan àbí inú ilé ìjọsìn nìkan ló yẹ kí èèyàn máa múra decently lọ. Even ní ìgboro, ìmúra wo yẹ kó fi ògo Ọlọ́run hàn nínú ayé wa. Hmm? Good. Mo mọ̀ pé o ti gbọ́, mo dẹ̀ believe pé there will be changes. But I want to tell you this. Má torí pé mọ́mí ẹ wá sọ̀rọ̀ létí mi pé kí n lè correct ẹ, kó wá gbà sí nǹkan mi. Mo fẹ́ kó mọ̀ wípé wọn ò fẹ́ kó sọnù ni, wọn ò fẹ́ kó ṣègbé. She loves you dearly. And believe me honestly, no one can love you more than her. Hmm? It's well with you.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé, mo dúpẹ́ mà. The Lord will continue to uphold you, ma.
Amen.
Hey, Mom. I'm good to go.
Oh, black brown, black brown, black brown, black brown. Oh, black brown. Báwo ṣe lóró tó, báwo ṣe lóró tó. Oúnjẹ ní fún aláǹgbá. Àtàtọ̀ bàbá akó òkúta já.
Bàbá yà ṣe house ni. Wéé ni bàbá yẹn.
Ìgbà tó rẹrù owó rẹpẹtẹ,
A sì máa bá fa.
olówó kò tẹ́rù.
Mo sọ pé 4 points.
Àgbìgbò rọra fò, kó má bàa forí sọ́gi. Labalábá má má dìgbò lẹ́gùn o, kó má bàa yà láṣọ. A kì í dùbúlẹ̀ nílẹ̀ káyé ṣubú, a kì í gbélẹ̀ fọ́rùn rán o. Bádìyẹ ṣogún tó ṣọgbọ̀n jù bẹ́ẹ̀ lọ, àgọ́ ń bọ̀ wá dé ẹdìyẹ. Ó ó ẹ máa ṣe lọ, ọ́ àṣegbé kankan ò sí.
Jolly B, Jolly baby, how are you?
Dr. Williams Fanimokun.
Yes, that's my name.
Kí ló dé tí ọ̀rọ̀ yín ta kò ṣe yín?
How?
80 marks was promised, but then you awarded me just 39 marks.
Oh, 39. And that was so close. Wọ́n máa péré lókùn kò scale through.
Close? I don't get it. Was that the agreement?
Agreement?
Yes, doctor.
Ẹ bọ̀, nǹkan tó ṣe ló gbà náà. Àbí ṣé o ti gbọ́ bí tí èèyàn kan ti gbin àlùbọ́sà kí ẹ̀fọ́ wù bẹ́ẹ̀ ni?
Really?
And if you're not comfortable with that, the doors to the exams are record are open. So you can go there and lodge your complaint, please.
Wow.
So if you don't mind, I have a class to attend to.
Is that it?
Jolly B, you should know by now, please. Can I go?
Dr. Williams.
Can you please excuse me?
Really?
Àtàtún bàbá akọ òkúta já. Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, kí ló dé tẹ́ dòṣùpá lóró? Àfàdá pakún dá ikú lóró. Ọ̀sánjọ́ ọ̀run dọ́gba o, ojú mi ṣògbére ẹ̀kún abẹ́ òráyé.
Sáwìlì rè.
Sáwìlì.
Ha! Wọ́n padà gbọ́jà.
Sáwìlì
ti gbọ́jà. I talk am say this Ah, ìkúnlẹ̀ àbíamọ.
Sáwìlì. Sáwìlì.
Guy, show, show, show. Make we just dey reason this ọmọ ọlọ́jà, ọmọ ọlọ́jà, ìkúnlẹ̀ àbíamọ.
Ayé ọ̀dájú. Ojú àánú fọ́kàn tó rẹ̀ parun. Ayé ọ̀dájú. Àánú roko kò dé ìbọn. Ayé ọ̀dájú.
Ṣé ní? Yes. Ọ̀rọ̀ kan dẹ̀ wà tó ń ṣe mí ní kàyéfì o. Ọ̀rọ̀ wo kí ló ń bá fún ẹ? Ọ̀rọ̀ àwọn black bra yìí ni. Do you know without the help of the police, we can get them?
Lọ́nà wo?
Tójú bá fara balẹ̀ dáadáa rí mú. Tí gbogbo àwọn student bá lè cooperate, tá a dẹ̀ wà at alert. Ṣíkú báyìí lọ́wọ́ máa tàwọn ọmọ jàtìjàtì yẹn tá a dẹ̀ máa fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́. Àbí àǹtí, kí ni mo rí?
Má ta omi sí mi lára, ìyẹn òdodo rárá. Ẹni tí ò fẹ́ ká ṣe ń wo, kó má wulẹ̀ wá sáyé rárá. Ò bá fọ̀rẹ́ rẹ̀ omi o, kí n mọrú ènìyàn tó.
Wo àwọn tí ò ní jẹ́ ká rí wọn mú nìyẹn. Ojú ti pọ̀ jù nínú skul yìí.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀lù. Ṣé ní? A ní ṣe ní tèmi ṣọlọ́run o. A ti di pé oníkọ̀tẹ̀ gbójúlé. Ẹnu lásán lẹ́ni bíi ta jàkàrà, ẹnu yìí náà ẹ lè zip ẹ̀ pàdé ní kẹ́ sọ̀rọ̀ rẹ̀.
Coward, ojú òṣì, wọ́n jẹ́ ká máa lọ́n tí wa jàre. Jọ́ síbẹ̀ kó máa retí wa. In conclusion of Abraham Maslow's hierarchy of needs, we have physiological, safety, love, belonging, esteem, and self-actualization. Hope you all are familiar with this topic now. Are you sure? Yes. Because I wouldn't want a situation whereby one or two of you will come and meet me and tell me, Sister Deborah, we don't understand this, we don't understand that. Am I understood? Yes. Good.
On behalf of 100 level accounting students, we say a big thanks to you fún ipa àti agbára tí ẹ̀ ń kó lórí wa ká lè ṣàṣeyọrí. Ẹ ṣé máa, àtúpẹ́.
You're welcome, darling.
Ọlọ́run àtúbà máa ràn yín lọ́wọ́ ma.
Amen. Thank you.
Láì ṣe pé a sanwó fún yín, You created time out of your tight schedule for us. Mi ò mọ bí Ọlọ́run ti lè busy tó. Àzìn bí èrò ti lè pọ̀ tó kí wọ́n máa ké pe Ọlọ́run. Mo mọ̀ pé ẹ̀yin ni Ọlọ́run máa kọ́kọ́ dá lóhùn.
Amen. Thank you so much. And God bless you all too. Amen. God bless you all. I'm really impressed. So,
Black, oh, black, báwo ṣe lóró tó, báwo ṣe lóró tó, oúnjẹ ní fún aláǹgbá. Àtàtàn bàbá akọ òkúta já, òkúta já, àdóhùn àmúṣebẹ̀, àdóhùn àmúṣebẹ̀. Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmàdó, ìmàdó.
Boy. Hello, babe, what's up now? What's up?
Good afternoon. I'm Tope One.
I'm Tope too, yeah.
Ní gbogbo.
Forget. For this whole school, nobody wey no sabi us. Me, ọmọ gbàgbé òṣì. What's up now?
Hey! Oh boy. Stop.
But I want us to be like friends.
Hello! It's okay. I beg, don't try it next time. Let's go.
Guy, no worry, no worry, forget. They no know say, you know say, ọsàn tó bá rí gbajúmọ̀ báyìí tí ó bá jábọ́, ẹyẹ ló máa
Àwọn tí wàá pọ̀ jù gangan ni.
You don't know say fine boys like us.
Guy, close that.
Ṣé tó bá ti wá jẹ́ pé rules wa ni wípé ká má máa dáwọn èèyàn lóhùn campus, ká má máa sọ̀rọ̀. Ṣé bí àwọn ìgbín táwa ń sọ yìí ni? Ṣé bí àwọn idiot wa ni? Ètò you dey dull me. You dey dull me. See, abeg, jẹ́ kí n lọ bá àwọn people yìí, kí n lọ gba data wọn, kí n kàn ra fún wọn níyà kékeré jẹ lọ́wọ́ kan. I dey come.
Annie! Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣó ti gbàgbé ni? Ó ti gbàgbé pé wọ́n ní second in command. Àgbà ajá ni ẹ̀ náà. Ṣé ká ní mo ti hand over baton leadership frat fún ẹ? Ṣé bó ṣe máa ṣe ni? Wàá wá sọ ara ẹ̀ di ọ̀dẹ̀ tó ń fi ìgbọ́n pa ìgbín. Come on, we have better things to do.
I know.
Ṣe tí o ṣe.
Ilé ayé ló ń gbé.
Má ṣe tó ṣe.
Ọ̀run nílé ẹ̀.
Black bra.
Forgiveness is a sin.
Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, kí ló dé tẹ́ dòṣùpá lóró? Àfàdá pakún dá ikú lóró. Ọ̀sánjọ́ ọ̀run dọ́gba o. Ojú mi ṣògbére ẹkún. Abẹ́ òráyé o.
Ayé ọ̀dájú o.
Ayé dòbírí pọ́n.
Irú àlá burúkú wo leléyìí?
Yeah. Hello? Good morning, sir. I'm fine, sir. How are you too? I'm in my hostel. I mean, amen.
Yes, sir.
Psalm 119. I have it in my head. Daddy mi mọ̀ sẹ́. Okay, blessed are the undefiled in the way, who walk in the law of the Lord. Blessed are those who keep his testimony and seek him wholeheartedly. Blessed are. I know it. Okay, sir. All right. Bye-bye. Ọ̀gbẹ́ni, what's good, man?
What's good, man?
How you doing now? How you doing?
I dey alright. Kí ló ń ṣẹlẹ̀?
How far? Kí ló ṣẹlẹ̀?
Àwọn máa dáhùn jàre, pọ̀ sí mi mà ló jí pé mi láàárọ̀ kùtù.
Alright.
Ṣé o wà ókè? Mi ni wà ókè sà. Ẹ̀hẹ́n, ṣọmọ jẹ́jẹ́ o. Má ṣe gbà kan bí ìpara ti fún wọn pé èmi Friday kí n má lọ lè jó ẹ pa mí. Àbúrò ẹ lálàá o, wọ́n dédé sọ̀rọ̀ àwọn di Joseph alálàá. Àbúrò ẹ lálàá o, Bísọ́lá lálàá kan o, àbúrò kan. Aláyé ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo ní mo ti gbọ́, mo ká sáàm fún wọn sùn.
Ìwọ àti dáàdì ṣá.
Ọlọ́lá.
Àwa ní jáde báyìí.
Ọlọ́run má jẹ́ rọrùn, àní jáde kẹ̀. Ṣé orí ta bá ṣe lọ sí kíláàsì nísìnyí tá a ti parí first lecture, a máa kọ́kọ́ lọ bá lọ́wọ́ sọmọ́rẹ̀ lẹ́yìn ẹ̀ láti ibẹ̀ lọ ilé ijó.
Okay. I trust you.
Ó ṣáà mọ bó ṣe lọ. Ọlọ́run.
Bágbọ́n ṣe lóró tán. Oúnjẹ ní fún aláǹgbá. Àtàtàn bàbá akọ òkúta já.
Kò sí ní tó jọ.
Baby, jẹ́ ká ṣe kíá so wálé lọ drop mi sílé.
Ìlọ alágbòjèdí ó lọ ilé kankan, ó bá ti kúrò níbí à ń lọ sílé ijó, tá bá ti kúrò nílé ijó wàá wá wá sílé tọ̀dọ̀ mi. Ṣé o sọ fún yín?
Mi ò tí ì sọ fún un, but máa sọ fún yín sìn. Ṣòrí tá a bá fi lè kúrò níbí báyìí, à ń lọ club ni o. Gbogbo èyí tó ń sọ pé kó wá lọ drop ẹ yẹn, ah, no, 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 come off it.
Kò sí nǹkan tó jọ o.
No, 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 ẹ má gbé yẹn wá rárá rárá.
Ẹ má gbé yẹn wá.
Mo ń lọ sílé lálẹ́ o.
Ìdúró alágbo jẹ̀dí olómi gàrí tí n bá drop ẹ kí mọ́ mi pè mí, mo drop ẹ tì lájà. Ó gbẹ́ni tí a bá ti ṣe lọ́wọ́ ìbàyà ń lọ ní ijó ni o, club ní lálẹ́ yìí o.
Oh.
Aláyẹ̀ ti kúrò ní club ẹ̀hẹ́n, àṣẹ máa lọ gbá mọ́jú.
Ẹ lọ parí ẹ̀ fúnra yín.
Alẹ́ yìí á yàtọ̀, ìbàjẹ́ ò ní ṣe é
Lọ sí club ni o.
lálẹ́ Friday.
Oh, shit.
Ha.
Àwọn court wọn ń lé mi. New cell ni. That.
Drop that phone. Block, bro. Move it. Move. Move it. Move. Move. Move.
Black brown. Black brown. Oh, black brown.
Annie.
Yes, Queen.
Do the confirmento.
Okay.
Oúnjẹ ní fún aláǹgbá. Àtàtún bàbá akọ òkúta já.
Hello? How far? Ṣé ti drop ẹ? Oh, good. Ẹ drop ẹ sínú school, right? Nice one. Wọ́n ti drop ẹ.
Wow. Excellent. Oya, sọ fún ọkọ yóò tó máa bọ̀.
Okay, Queen ní kẹ́ máa bọ̀ right away.
Right now.
Yes.
Excellent.
Hello, sir. Yes, sir. I'm here, sir. Mo ti rí ó wà ní báyìí, mo wà pẹ̀lú ẹ̀ ní báyìí. Mo wà ní báyìí, mo ti rí. Ẹ má bọ̀, sir. Okay, sir. Ẹ má bọ̀, sir. Okay, sir.
Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, kí ló dé tẹ́ dòṣùpá lóró? Àfàdá pakúndá ikú lóró. Ọ̀sánjọ́ ọ̀run dọ́gba o, ojú mi ṣògbére ẹkún, abẹ́ òráyé o. Ayé ọ̀dájú. Ayé
Oh my God.
Ayé ọ̀dájú. Àṣeburúkú tí yín lójú o. Ayé ọ̀dájú.
It's a very, very good.
Ọ̀tá nínú. Ayé ọ̀dájú. Ọ̀tá ní káfọ́ ká níṣó. Ayé ọ̀dájú. Ojú àánú fọ́kàn tó rẹ̀ parun. Ayé ọ̀dájú. Àánú roko kò dẹ̀yìn bọ̀. Ayé ọ̀dájú. Agbádá ya lọ́rùn ó bàjẹ́. Ayé ọ̀dájú.
Hello?
Ó mà ṣe o.
Please, I need one ambulance. Yeah, the location, please. Okay, meet me there right now, please.
Máa ta omi sí mi lára, ìyẹn òdodo rárá.
Woody, woody. Yeah.
You know they give me pressure. You know they waste my time, oh, my time, my time. For all the times I mess up, oh. For all the hour we gas, oh. I know be thinking lover. I know they do a giddy. Boys be keeping it busy. London to last giddy, yeah. No go they follow niggas when no know what's up. Now so so luku luku, them they look for club. As I'm a she turn back, I'm a she turn back, oh. They say she want double, they say she want double. Show fantasy, show fake pussy, show fake jazzy, show fancy. How you take cookie your love, I'm on a miracle. How you take cookie your love, I'm on a miracle. How you take cookie your love, I'm on a miracle. How you take cookie your love, I'm on a miracle. Vanessa, oh, Vanessa, oh. Belinda, oh, Belinda, oh. Yeah. Number one lover, ọmọ tí o kọ́ tí o kánná o. Number one sugar, ọmọ tí o kọ́ tí o kánná o. Don't be acting funny, baby, cooperate. Oh. Tell me what's your format, make I update. Oh. No go dey follow niggas when no know what's up. Now so so luku luku, them they look for club. As I'm a she turn back, I'm a she turn back, oh. They say she want double, they say she want double. Show fantasy, show fake pussy, show fake jazzy, show fancy. How you take cookie your love, I'm on a miracle.
Move it! Go! Ìyá yìí. Go down, down! Ẹ̀yin ló sọ̀rọ̀ agbágbá aláìjà ayé yìí máa bàjẹ́ ni. Ìyá yìí ẹ̀yin. Gbẹ́gbẹ́!
Drop your guns! Hands up, everybody! Stand where you are! Stand where you are! You are all surrounded by the police. Ẹ rò pé ẹni wèrè ní ẹni you are under arrest. Yes. Tẹ́ ẹ bá ṣe wèrè wèrè á ṣe yín. You are under arrest all. Drop the guns.
Yeah, say wetin.
Kí ló ń ṣẹlẹ̀? Mama. Kí ló lè ṣẹlẹ̀? Ah. Oya, let's go this. You go that way. Go that way. Oya, let's.
Lóró tán.
Forgiveness is a sin. Forgiveness is a sin. Forgiveness is a sin. Ẹ gbàgbé.
Kó má bàa forí sọ́gi. Labalábá má má dìgbò lẹ́gùn o,
Wo babe, ṣé o lè pàdùn kẹ́nu?
kó má bàa yà láṣọ.
Nígbà tí mi ṣe làjẹ́. Mi ò lè pàdùn kẹ́nu kankan o.
A kì í dùbúlẹ̀ nílẹ̀ káyé ṣubú.
Ìwọ ò tún lè pàdùn kẹ́nu. Mo dáràn.
A kì í gbélẹ̀ fọ́rọ̀rọ̀ o.
Wo ó ti da wo jọ dúró náà. Wọ́n pàdùn kẹ́nu ká máa lọ. This is the only way o.
Bádìyẹ ṣogún tó ṣọgbọ̀n jù bẹ́ẹ̀ lọ.
Kò sọ́nà mi mọ́ o. O lè ṣe. Mo la fẹ́ gbà báyìí. Kàkà kọjọ́ mú mi, mo máa kọ́ lómi ni.
Àgọ́ ń bọ̀ wá dé ẹdìyẹ.
Èmi ọjọ́ ò lè mú mi láyé. Jẹ́ bọ́ bàtà mi dà.
Ó ẹ máa ṣe lọ.
Stop there! Tó bá move, máa shoot ẹ. Stop it!
Àṣegbé kankan ò sí láyé.
Tó bá move ẹ máa shoot ẹ.
Àṣegbé kankan ò sí láyé o. Black bra, oh. Black bra, black bra, oh.
Black
Oh, oh.
oh, black
Black bra, black.
Move it! Let's go.
Báwo ṣe lọ́rọ̀ tán?
Oúnjẹ ní fún aláǹgbá.
Oúnjẹ ni fún òkè mọ́.
Àtàtọ̀ bàbá akọ òkúta já. Àdóhùn àmúṣebẹ̀.
Àádọ́rùn àmúṣebẹ̀.
Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún.
Ìmọ̀dún
Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o.
títí títí o. Bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló lè sọ ibi tó máa wó sí. Ọmọ tí bàbá ń bá wí tó wá rùn kì í, ó ṣetán tí yóò parun lójijì. Bá a ti rìn là ń kọ́ ní. Ìrínisí nìsọ̀ni lọ́jọ́. Bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ ò máa gbọ́. Èékó ńlá gbára ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Kèrègbè gbára ẹ̀ gbá kí ó kún. Ẹni a wí fún ó tó gbọ́ tó gbà. Ó gbára ẹ̀ lọ́wọ́ ìparun. Ó gbára ẹ̀ lọ́wọ́ ìparun. Black bra. Oh, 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 oh. Black bra. Oh, black bra, black bra.
Bó ṣe lóró tó.
Bá bó ṣe lóró tó.
Oúnjẹ ní fún aláǹgbá.
Aláǹgbá
Àtàtọ̀ bàbá akọ òkúta já.
tó bá bá jà ó.
Àdóhùn àmúṣebẹ̀.
Àdùn àmúṣebẹ̀ o.
Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún.
Ọfà ìmọ̀. Black bra, black bra, oh.
Black oh, black
Black bra, black bra,
black
oh.
oh, black
Black bra, eh, eh.
Báwo ṣe lóró tó.
Báwo ṣe lóró tán?
Oúnjẹ ní fún aláǹgbá.
Mm, mm, mm.
Àtàtọ̀ bàbá akọ òkúta já.
Òkúta já,
Àdóhùn àmúṣebẹ̀.
àdó àmúṣebẹ̀,
Surrender your gun.
Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún. Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o.
ìmàdó.
Black
Ìgbà tó rẹ̀rù owó rẹpẹtẹ, olówó
Ọ̀gá, ibo ló wà? Ẹ má wọrí, ẹgbẹ̀rún Samuel lè Samuel lọ́wọ́ lọ́wọ́.
àgbìgbò rọra fò.
Kó má bàa forí sọ́gi. Labalábá má má dìgbòlẹ̀gún o, kó má bàa a kì í jogún lè
You, this way, that way. Oh yeah, you come, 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 come. Down, down.
jogún tó jù bẹ́ẹ̀ lọ.
That side, that side. Go.
Àgọ́ ń bọ̀ wá dé tiẹ̀.
Go inside, go.
Oh, ẹ máa ṣe lọ. Oh, àṣegbé kankan ò sí láyé.
Mo fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa Olúwa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún ẹni tó fi ọgbọ́n dá ọ̀run, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Hands up! Tó o bá try láti la ẹsẹ̀ yẹn mọ́lẹ̀, màá fi ìbọn fọ́ dànù ní.
Fún ẹni tó tẹ ilẹ̀ lórí omi.
Wo gbogbo àṣírí ẹ̀ o ti tú sọ́wọ́ àwa ọlọ́pàá. Ògbólógbò.
Àwọn wo leléyìí?
Kí ló dé? What's happening? Hello? Kí ló dé? What's this? What's happening here? Ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀?
Màmá, kò sí nǹkan tó ń happen ju pé ọmọ yín ògbólógbò ọmọ ẹgbẹ́ òkùnkùn ni. Ó dẹ̀ ti pẹ́ tí àwọn ọlọ́pàá ti ń wá, ọwọ́ dẹ̀ ti bà.
No, I'm sorry. Ọmọ ìwọ. Deborah? No, I think there's a mix-up here.
Màmá, màmá, ṣé ẹ fẹ́ gbọ́ mi? Tẹ́ ẹ bá fẹ́ sọ oríṣiríṣi òyìnbó tẹ́ fẹ́, ẹ bá wa station. Let's go!
No, Deborah! Go! Debbie! Deborah! Mommy! Mommy! Deborah!
Oya, go, go!
Ẹni fún mi ní audience. Ẹ ló mọ mi pààyàn. Ẹ tún fi ẹ̀sùn ajínigbé ẹ tún fi kàn. Nǹkan táwọn ọlọ́pàá sọ ni mo gbọ́. Ẹ sì ẹ jẹ́ kí n rí òun fúnra rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi opportunity pé kí n rí kí n bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bí lèrè nǹkan tó bá ṣẹlẹ̀.
Ẹ madam, bó ṣe jẹ́ ìmọ̀ ìsọ fún yẹn o, torí pé mo rí ní ìyẹn Ọlọ́run ni. Tí máa ní kí n tẹ̀lé àwọn tí CP sọ fún mi bí ẹ ṣe wọlé, ó yẹ kí n ti tẹ̀lé. Yes, ó lè jù bẹ́ẹ̀ lọ, torí wọ́n fi ń yé mi pé irúgbìn òun ló ń rígbìn, èèyàn bí àwọn ló ń ra àwọn èèyàn.
Ṣó lè tó yẹn ni? DPO, even at that, ìyẹn kọ́ ló ní kẹ́ má fún mi lórí ọ̀fẹ́ àti rí. Ìgbà tẹ́yìn náà máa sọ̀rọ̀ sí ẹ nítorí pé rí àpẹẹrẹ pé èèyàn Ọlọ́run ni mí. Ẹ jọ̀ọ́, fún mi lórí ọ̀fẹ́ kí n tiẹ̀ rí kí n bá sọ̀rọ̀. Even bó ṣe ẹ̀kan ṣoṣo, ẹ jẹ́ kí n tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ṣé rí, ẹ má fún èmi lọ́wọ́ gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, ṣùgbọ́n ẹ fún Ọlọ́run ní ọ̀wọ̀ látara mi. Ẹ kàn fààyè gbà mí. Bí mi tẹ lórí ọ̀fẹ́ ẹ̀ mọ́, ẹ fààyè kẹ́kọ̀ọ́ gbà mí, ẹ jọ̀ọ́.
Ṣé ibi tàfà òkùnkùn? Ìgbà tá a gbójú òkun lé ọ, kí ló dé o tó jẹ́ ní àgbà?
Deborah, inú ilé onígbàgbọ́ ni mo bí ẹ sí.
Gàǹbàrí jẹ́ díẹ̀ lóbi, kéyìn ó tó pọ́n o, ṣe rojú àṣebí.
Ọ̀rọ̀ Ọlọ́run àti ìlànà Kristẹni ni mo fi tọ́ yín dàgbà. Mo dẹ̀ fi ẹsẹ̀ yín múlẹ̀ nínú ìlànà. Jọ ṣàlàyé fún mi, báwo lo ṣe wá rìnrìn àjò ayé ẹ gan-an tí wà àti Lúsífẹ́rì tẹ́ fi wá ní ìpinnu? Níbo ló ti rìnnà kó Sátánì?
Ilé Olúwa gan ni Lucifer ń gbé. Orí pẹpẹ ìwàásù gan ló jókòó sí pẹ̀lú. Sir.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á mú yín dúró.
Yes, sir. Àmín Jésù. Àmín.
Mo lérò pé ẹ rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ìpàdé tòní.
Sure, sir. Kò sí ọ̀rọ̀ àṣàdànù nínú ọ̀rọ̀ Olúwa. Àdúrà tá à ń gbà ní kí Ọlọ́run fún wa ní àyà ìṣe.
Àmín, àmín, Kristi á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ṣe rí, ó ní ọ̀rọ̀ kan tí ó ti wà lọ́kàn mi tí mo fẹ́ bá yín sọ tipẹ́, ṣùgbọ́n kò sí àkókò fún wa lénìí láti sọ.
Ṣé kò sí sir?
Rárá, kò sí, ṣùgbọ́n ṣe mọ̀ wọ́n ní ọ̀rọ̀ tó bá yẹ ká sọ nílé a ò gbọ́dọ̀ sọ lọ́jà, àti wípé ìbá wù mí tí ẹ bá lè wá sí ilé ọ̀dọ̀ mi ní ọ̀sán ọ̀la, torí tí ẹ̀yin náà bá wo ojú ọjọ́ ẹ rí i pé ilẹ̀ náà ti ṣú. Ìdí nìyẹn tí mo fi ní pé ìbá dà kẹ́ wá sí ọ̀dọ̀ mi lọ́la.
Ó dáná. Ọlọ́run á ṣọ́ wa ju ọ̀la lọ.
Àmín, Kristi á ràn yín lọ́wọ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, God bless you.
Àmín Jésù. Ó dára, sir. Ah, mo Jessica, ẹ kálẹ́ mà.
Báwo ni Deborah?
Ẹ kalẹ́ wọn.
Ẹ kalẹ̀.
Mo okay ma.
Mọ́mí nǹkan?
Wọ́n wà nílé.
Ok. Mo fẹ́ sáré ṣe prayer kan nínú church, tí n bá ṣe tán máa yọjú sí wọn.
Okay ma. Okay ma. Ó dàárọ̀.
Okay. Sister Deborah, ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Bro Paul, yes sir.
Yeah. Inú mi dùn gan lọ́pọ̀lọpọ̀ pé mo invite yín wá sí ilé mi. Ẹ dẹ̀ wá, mo appreciate yín gan. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, Bro Paul.
And àwọn ọmọ mi nǹkan?
Wọ́n wà, everybody wà.
It's alright. Ó jẹ́ kí n rántí àwọn nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ń ka Bíbélì,
Yeah.
ìrí kíkà lásán ni wọ́n ń rí. Ṣé ń get me? Wọn ò rí ní rí ti ẹ̀mí. Kò dẹ̀ sí reason tí wọ́n fi rí bẹ́ẹ̀, torí pé kò ṣe kíni, kò yé wọn, wọn ò mọ ìjìnlẹ̀ ẹni. Ìyẹn ló máa wá jẹ́ kí n sọ fún yín báyìí wípé ẹsẹ̀ Bíbélì tí mo sọ fún yín pé mo fẹ́ kọ́ yín yẹn, màá make sure pé mo kọ́ yín dáadáa tó máa yé yín, tí ẹ̀yin náà ẹ̀ lè máa fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ti ẹ̀mí tí ò ní jẹ́ ti ara.
Yeah. Wow. Yeah. Ah, Bro Paul, inú mi á dùn gan, máa appreciate it.
In fact, nígbà tí mọ́mì gan bá máa gbọ́ bí ẹ ṣe fi ń kọ́ àwọn ènìyàn lẹ́sẹsẹ, àwọn gan máa rí pé ah, ọmọ àwọn ti rìn jìnnà nínú ẹ̀mí.
Ah.
May God be with you. Ẹ pẹ̀lẹ́, ẹ mú ọtí ẹlẹ́rìndòdò tí mo fún yín.
Amen. Ẹ ṣé sir.
It's alright, mo ń padà bọ̀.
Okay, sir.
Ò bá fọ̀rẹ́ rẹ̀ omi o, kí n mọrú ènìyàn tó jẹ́. Ẹgbẹ́ búburú àkóbá ni, ṣe ló ń ba ìwà rere jẹ́. Ẹ bá dẹ̀ rántí àtúbọ̀tán o. Ẹ rántí ẹ̀san. Ẹ ṣe rere o. Ẹ rántí ẹ̀san.
Sister Deborah.
Ẹni tó bá tajà ìfẹ́. Dandan ni kó
Bro Paul, ẹ fi oògùn sínú drink fún mi. Ẹ wá fi tipa bá mi lò pọ̀. You raped me.
Sister Deborah, Sister Deborah, ṣe rí, ẹ má bínú sí mi. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n tún emphasize bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣe rí ìdá tí Ọlọ́run dá yín, Ọlọ́run dá yín ní àrà ọ̀tọ̀.
Mo gbìyànjú láti rí i pé ẹran ara fẹ́ lò mí, ṣùgbọ́n ó nira díẹ̀ fún mi. Sister Deborah, tí ẹ̀yin náà bá wora yín látòkè délẹ̀, Ọlọ́run dá yín pé, Ọlọ́run dá yín pé, Ọlọ́run dá yín pé tó jẹ́ pé gbogbo ohun tí èèyàn lè fi jẹ́ obìnrin, ẹ understand, òun ni Ọlọ́run fi fún yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ má bínú sí mi.
Don't touch me!
Sister Deborah, please. I'm sorry. I'm sorry. Just pariwo tí ń pariwo now. It's okay. No, mo mọ̀ pé máa dùn mí, but listen, please, please, if you do. Sorry, sorry.
Àti kí tún ni? Ọkàn wọ̀ mí ni now. I have told you times without number pé all men are the same. Be it a miscreant or a clergyman, all men are evil. Read my lips. Evil. Ṣé torí ẹ̀ ló ṣe wá jókòó síbi tó ń wá mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀? Ewúrẹ́ ti rí sùmọ́nù ló ṣe gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Kò jẹ́ jẹ́ èmi tàbí ẹyọ kan náà àwọn angels tó bá try shit.
I won't forgive you, Bro Paul. I won't.
Did I just hear you say what you just said? Good girl. Very good girl. That is the slogan. Forgiveness is a sin. Èyí tó wá kù kù sí ẹ lọ́wọ́ bóyá o fẹ́ gbẹ̀san ni o, àbí?
Bro Paul, you've kicked against the word of God. I won't leave you for God to judge. I shall revenge. I shall revenge.
Àṣegbé ọmọ èso dára. Àṣegbé ọmọ èso dára. Deborah, òun tí ó ṣe ó dà àṣegbé. Tó bá yí sọ́tún kó wí tọ́ wípé mo kólúwo lọ́tún. Tó bá yí sósì báyìí, tó bá béèrè pé ní kí ló dé, kó sọ pé mo kápẹ̀nà lọ́sì. Tó bá ta kọ́sọ́ síwájú báyìí, kó sọ pé nítorí pé ọ̀kọ̀ọ̀kan gangan ni ìyá mi Àbẹ̀ní wà, Ajíbọ́lá ọmọ ẹ̀dán ọ̀rọ̀ Àbẹ̀ní tí gbénú lédì tí hó yànmùyànmù. Nítorí pé bàbá yẹkúyẹkú wọ́n ń pè lọ́yẹ̀kú, ikú ò rí ọ pamọ́ o.
Àṣẹ,
Bàbá yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ wọ́n ń pè lọ́ọ̀yẹ̀, ikú ò rí ọ pamọ́.
àṣẹ bàbá.
Arọ wọn ò ṣe gbá lójú àwọn aràrá òrìṣà wọn ò ṣe kì mọ́lẹ̀. Mo rìnà títí mo dèlú Òṣòro ngírongíro, èmi màmá dọ́mọ ọ̀pẹ yàkàtà, kẹ́nikẹ́ni ó màmá ṣe nà mí, kẹ́nikẹ́ni ó màmá ṣe nà ọ́. Ẹni bá nà ọ́ àríjà bàbá rẹ nínú ẹ̀kọ́ àríjà ògbè. Ó ti yé ọ báyìí. Sórí gbogbo ètùtù tá a ṣe nínú ilé agbára lọ́hùn àti ìkìlọ̀ tí wọ́n ti fún ọ, mọ́ gbàgbé o. Tó o bá ti ń tẹ̀lé ìkìlọ̀, ìyí táwọn àgbàlagbà wí, ìyí táwọn ìyá mi wí fún ọ, apá ayé ò ká ọmọ, apá ọ̀tá ò ká ọmọ. Tó bá ya níro kó o di, tó bá ya níbù kó o di, tó bá di bàràbàrà kó o sọ di bàràbàrà. Nítorí pé súrúsúrú là á sọ̀rọ̀ ìsúrú, bàràbàrà là á sọ̀rọ̀ bàrà. Tó bá di bàràbàrà ó rí bí yàsí bàrà. Só ti yọ nísìn. Àṣegbé ọmọ èso dára.
Ìyẹn ṣogún tó ṣọgbọ̀n jù bẹ́ẹ̀ lọ. Àgọ́ ń bọ̀ wá dé ẹdìyẹ. Ó ẹ máa ṣe lọ. Ọ́ àṣegbé kankan ò sí láyé. Àṣegbé kankan ò sí láyé. Oh, black bra, oh, black bra, black bra, oh, black bra, oh, oh, black bra, black bra, black. Báwo ṣe lọ́rọ̀ tán?
Fún òkè mọ́.
Àtọ̀tún bàbá akọ òkúta já. Àdóhùn àmúṣebẹ̀.
Àádọ́n àmúṣebẹ̀.
Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmọ̀dún.
Ìmọ̀dún.
Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ̀tẹ́.
Deborah,
Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, kí ló dé tẹ́ dòṣùpá lóró?
ìwọ ló pa Paul.
Àfàdá pakúndá ikú lóró. Ọ̀sánjá ọ̀run dọ̀pá o. Ojú mi ṣòréré ẹkún. Abẹ́ òráyé o.
Deborah, ọwọ́ ẹ ni ẹ̀jẹ̀ Paul ti ṣàn sílẹ̀.
Àṣeburúkú tí lójú o.
Nígbà tí ìwé mímọ́ sọ fún ẹ wípé
Asọ̀rọ̀ ó bí
ó ní ẹni tó bá fìdá pa ènìyàn nípa idà ni yóò kú.
ọ̀tá ní káfọ́ ká níṣó.
Deborah, níbo ló ti rí kà? Ẹsẹ̀ Bíbélì wo ló fi ìdí ẹ̀ múlẹ̀ fún ẹ wípé o ní àṣẹ láti gba ẹ̀mí ènìyàn àbí láti gba ẹ̀san fún ara ẹ̀ kí ohun tó wù kí ènìyàn lè ṣe sí ẹ? Tí Brother Paul bá fààyè gba Sátánì nínú ayé ẹ̀, ìwọ gẹ́gẹ́ bí ọmọ olùdásílẹ̀,
Máa ta omi sí mi lára, ìyẹn òdodo rárá.
ṣó yẹ kí wọ́n fààyè gba Sátánì?
Ẹni tí ò fẹ́ ká ṣe ń o, kó má wulẹ̀ wá sáyé rárá.
Deborah mú wà láyé mi kú tó fi la gbogbo ohun tó là kọjá kọjá, òun mú dé etí ìgbọ́ mi rárá.
Ò bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, mọ̀rú ènìyàn tó jẹ́. Ẹgbẹ́ búburú àkóbá ni, ṣe ló ń ba ìwà rere jẹ́.
Má ṣe o,
Ẹ bá dẹ̀ rántí àtúbọ̀tán o. Ẹ rántí ẹ̀san.
má ṣe o.
Ẹ ṣe rere ò torí ọ̀la. Ẹ rántí ẹ̀san. Ẹni tó bá tajà erùpẹ̀. Ẹ rántí ẹ̀san.
Lọ́yà, mọ́tò tó pajá mi ò dùn mí bí ò kì í ṣe orúkọ mi tó pamọ́ ajá lára. Kí ni ká ti gbọ́? Táyé bá máa sọ̀rọ̀ wọn á lọ́mọ olùdásílẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ wo tẹ́ ẹ bá tiẹ̀ ro nǹkan kan, ẹ ro ti orúkọ Ọlọ́run kẹrù ti orúkọ ìjọ.
It's okay, madam. It's okay, madam. Ẹ fi ọkàn yín balẹ̀. Mo mú dá yín lójú pé láìpẹ́ ọmọ yín máa fẹsẹ̀ ara rẹ̀ wọnúlé.
Àmín o. Kábíyèsí Ọlọ́run, mi ò tẹ́ ìpè mi o, Elédùmarè, mi ì dẹ̀ mọ ohunkóhun mọ́. Àmọ́ tó bá wù ẹ́ nínú àánú ẹ̀ kò ṣàánú fún mi. Kò bá mi rí gbogbo wàhálà yìí kọjá lọ.
Mọ́mí, mo tún mú dá yín lójú lẹ́ẹ̀kan sí i. Mo ní kẹ́ fọkàn yín balẹ̀.
Mo
Fọkàn yín balẹ̀.
ti gbọ́.
Ó máa jáde lágbára Ọlọ́run. So tó bá di lọ́la, èmi náà á gbìyànjú láti lọ yọjú sí i.
Àmín, Ọlọ́run á bá mi ràn yín lọ́wọ́.
So tó bá ṣe jẹ́, màá try láti máa update yín.
Ẹ ṣé.
So ẹ fọkàn balẹ̀, mọ́mí.
Mo ti gbọ́.
Yeah, mo kàn ní kí n yọjú sí yín náà ni.
Ẹ ṣé sir.
Ọmọ ìkókó kì í ṣe àkọ́pà jẹ. I'm a senior advocate. Mélòó mélòó ló case báyìí tá a ti ṣe. And I have never lost any case before. Ṣorí help kan tí mo ní látọwọ́ ẹ̀. Mi fẹ́ kó parọ́ fún mi. Ṣùgbọ́n bóun yìí bá ṣe jẹ́ pátá from A to Z ni kò ṣàlàyé fún mi.
Lóòótọ́, I'm a member of Black Bear Fraternity. Oríṣiríṣi atrocities láti commit. Oríṣiríṣi ọlọ́pàá láti pa.
Sorry, do you know Akin Kalejaye?
Kalejaiye.
Yeah. Tó lọ sí UNAB.
Black bra, black bra, oh, black bra, black bra, black bra, oh, black bra, báwo ṣe lóró tó, báwo ṣe lóró tó, oúnjẹ ní fún aláǹgbá. Àtàtàn bàbá akọ òkúta já, òkúta já, àdóhùn àmúṣebẹ̀, àdóhùn àmúṣebẹ̀. Ẹ̀ta kékèké bí ọ̀fà ìmàdó, ìmàdó. Ẹni gbáyé jẹ́jẹ́ àgbáyé pẹ́ títí o. Black bra. Ìgbà tó rẹrù owó rẹpẹtẹ olówó.
Oh my God. So ìwọ ló pa mí lọ́mọ. Ìwọ ló pa mí lọ́mọ. Ògbóná kan ṣoṣo tí mo ní tí mo lójú ẹ̀. Ah! My God. O dey wá expect pé kèmí yọ ẹ́ kúrò nínú ọ̀fìn tó wà yìí. Wàláì ò ní bọ́ nínú ẹ̀. Ò lè bọ́ nínú ẹ̀. Ṣé tó bá tún wá rí èèyàn tó sọ pé bí òun tó fẹ́ yọ ẹ́ kúrò nínú àhámọ́ tó wà yìí? Gẹ́lẹ́ báyìí làwọn ènìyàn máa há sí nínú wàhálà tó wà yìí. Ìwọ pa mí lọ́mọ. Ìwọ. Ìwọ. Ah! Oh my God.
Ògbénú ìmọ̀lẹ̀ ṣiṣẹ́ ibi ìtafà.
Gbọ́ àdúrà mi, Olúwa, sì jẹ́ kí igbe mi wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi lọ́jọ́ tí mo wà nínú ìpọ́njú. Dẹ etí rẹ sílẹ̀ ní ọjọ́ tí mo bá pè, kó dá mi lóhùn lọ́gán. Dìde Ọlọ́run mi, tètè dìde. Dìde Ọlọ́run mi, tètè dìde. Dìde nínú ayé mi, ojú má tì mí o. Dìde Ọlọ́run mi, tètè dìde. Àpáta ìgbàlà dìde. Dìde Ọlọ́run mi, tètè dìde. Dìde Ọlọ́run mi, tètè dìde o. Dìde nínú ẹbí mi, kójú má tì mí o. Dìde Ọlọ́run mi, tètè dìde. Kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò ìdílé Jésè, Ọlọ́run ìpè mi, àpáta ayérayé bíi sáàdì mi. Bàbá, mo dúró ní iwájú rẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú tó pé. Bàbá, orí mi, orí pé ṣe ni mi ò lẹ́nì kankan àfiwọ́. Ìwọ ni gbẹ́kẹ̀lé mi, ìwọ ni àpáta tí mo dúró lé, èyí tí ó sọ fún mi wípé o ò ní yẹ̀ mí títí láéláé. Ọlọ́run ti dojú ẹ báyìí. Ó yẹ, mo fẹ́ kó dìde kó ru ara rẹ sókè. Ó yẹ, dìde kó wá gbé mi níjà. Tó wá gbé lótìtọ́ àti ní òdodo, mi ò ní ohunkóhun tí mo fi ṣe ìgbẹ́kẹ̀lé tó ju wọ Ọlọ́run lọ. Bàbá, ó yá dìde, ojú àdúrà gbọ́dọ̀ tì mí. Mo gbà ní àdúrà lórúkọ Jésù, ojú àdúrà gbọ́dọ̀ tì mí. Ọlọ́run dìde kó wá dìde kó dìde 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 ìrànlọ́wọ́. Ọlọ́run má jẹ́ bóyá dìde ìrànlọ́wọ́. Ọlọ́run dìde kó jà lórí ọmọ mi. Ó yá bàbá, wá ṣàánú fún mi. Wọ́n ti pẹ́ tó pè mí Ọlọ́run, wọ́n ti pẹ́ ṣe ni mi ò mú ohunkóhun mọ́ ìpè tó fi pè mí. Ọlọ́run má jẹ̀mú kó wá ṣàánú fún mi. Ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n Ọlọ́run. Kí ni ká ti gbọ́? Má jẹ́ ká yóò tara mi sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ẹ̀mí ni wọn kò ṣàánú fún mi. Olúwa dìde kó wá ràn mí lọ́wọ́. Ọlọ́run ṣàánú, alágbàmí ṣàánú. Olúwa dìde, ó yá dìde inú ọ̀rọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, orúkọ ìdílé mi ò gbọ́dọ̀ bàjẹ́, orúkọ ìdílé mi ò gbọ́dọ̀ bàjẹ́, orúkọ rẹ̀ ò gbọ́dọ̀ tara mi sọ̀rọ̀ òdì sí. Olúwa ṣàánú. Olúwa bàbá kó dìde kó ràn mí lọ́wọ́.
Ajayi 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 Ògidì Olú, congratulations.
You're welcome. You're welcome, my
Yes, I'm so happy for you because I know what this victory means to you as a person.
Yes, you are correct. This victory is important to my career in police service. And Wọ́n ní ikú alápatà ìdùnnú ní fẹ́wúrẹ́, so I'm very happy.
Torí pé ó ti pẹ́ tó ti ń sọ̀rọ̀ lórí àwọn black bra yìí, torí pé àwọn ìwé Yorùbá wípé tí ajá bá pógún ọdún láyé.
Ẹran ògún ni, yà, ẹran ògún ni.
But kíní kan ń bá fò mí
Kí
sórí nǹkan kan ń já ọ̀rọ̀ ìròyìn nínú station wa yìí ní àti bí ọjọ́ mẹ́ta kan.
Omi lànà kí ló tún jàràn ìròyìn?
Wọ́n ní Inspector Ajayi o, ológun ní o, ẹ̀hún kíní kan ní o. Mi kọ́kọ́ gbàgbọ́, àfìgbà tí mo rí kan nínú àwọn tí ẹjọ́ lọ fún operation yẹn ló wá ní pé immediately tó fojú kan Debbie báyìí, tó fẹ́ fẹsẹ̀ kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí, ó kàn bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ ni. Mo ní à ó ga o.
Omi lànà, omi lànà, ọ̀rọ̀ òkèrè tí ò bá lẹ́kan àti kan. Debbie tó ń wò yẹn, mo ti mọ ọjọ́ pẹ́. Debbie ògbójúlógún sọmọ àjẹ́ ń kó.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Ẹ wo Esther tí gbogbo ayé ń fi ojú ọmọ burúkú wò. Ẹ wo Deborah tèmi àti gbogbo ìjọ Ọlọ́run, gbogbo àdúgbò àti gbogbo ìlú tí wọ́n fojú ọmọ Ọlọ́run tó fojú ọmọ gidi wò. Ṣùgbọ́n ṣá Ọlọ́run, kí ló dé tó jẹ́ wípé kò sí ikọ̀ àbí ìrìjú tó bá pè tó dúró lótìtọ́ àti lódodo tí wọn kì í ní àdojúkọ? Tó bá jẹ́ pé ọkọ ló gba ìpè, èṣe tí Sàtánì máa ń fìyàwó tàbá àwọn ọmọ tó máa ń fi da ìpè wọn láàmú? Tó bá jẹ́ pé ìyàwó la pè, nínú kí Sàtánì fi àwọn ọmọ àbí ọkọ kó fi ṣàdánwò fún wọn. Tó bá jẹ́ wípé èyíkéyìí nínú wọn tó o bá pè, yálà ọkọ tàbí ìyàwó, tó bá jẹ́ wípé ọkọ ti kú tàbí kíyàwó má sí láyé mọ́, èyí ti ṣe tó jẹ́ wípé àwọn ọmọ ní Sàtánì máa ń fi ṣe pàṣán láti dojú ogun kọ iṣẹ́ ìpè àti iṣẹ́ ìríjú wọn. Ọlọ́run jọ̀ọ́, àwa tó pè lótìtọ́ àti ní òdodo, dìde nínú àánú ẹ kó ti iṣẹ́ ìránṣẹ́ wa lẹ́yìn. Ìdánwò tó máa ba ìgbàgbọ́ wa jẹ́ má jẹ́ ká rí i. Má ṣe wá lóhun èlò lásán, má ṣe wá lóhun èlò àlòpatì, má ṣe wá ní agbèrò tí kì í bá ọkọ̀ rìn. Ìwé mímọ́ sọ ó ní ègbé ni fún ẹni tó fi ọwọ́ lé ohun ìtúlẹ̀ tó bojú ẹ̀yìn. Ó ní nítorí irú wọn kò yẹ fún ìjọba ọ̀run. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ sinmi. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ sinmi. A ó ní gbàgbọ́ o, káàdì àmúre, ọ̀tá wa kò tí ì sinmi. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ sinmi. Sátánì ò sinmi, ó ní gbàgbọ́ ló sinmi. A ó ní gbàgbọ́ o, ẹ di àmúre, torí ọ̀tá wa kò tí ì sinmi.
Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn, kí ló dé tẹ́ dòṣùpá lóró? Àfàdá pakún dá ikún lóró. Ọ̀sánjọ́ ọ̀run dọ́gba o, ojú mi ṣògbére ẹkún. Abẹ́ òráyé